Again. My friends tell me that you're cheating on me. I don't want to believe it, but I've seen the letters in your bag. They say that you're messing around.
My name is Dunni Kogberegbe. It's been years now that I'm married to Lanre Kogberegbe.
Notice you haven't been this way.
My name is Lanre Kogberegbe. I represent all married men, responsible ones.
'Cause true love is hard to find. Má pa mí o.
Lanre Kogberegbe jẹ́ èèyàn tó jẹ́ pé onínú fùfù ni, and at the same time ara ẹ̀ tún máa ń balẹ̀ díẹ̀ díẹ̀.
Ìrìn gbèrègbèrè tó mi rìn yìí kò máa tẹ́ mi lọ́rùn o. Yeah. Ìrìn gbèrègbèrè tó mi rìn yìí
Kogberegbe, hey! Ṣé ń gbélé kú ègbè ó rò rèé, ó fi kan gbà kan ni wọ́n ṣe wà ẹ̀dùn ní ẹnu ẹ̀.
You Telling you what's on my mind. You keep on making funny faces. Don't seem to realize.
Bá ti ń gbé wá sókè, èmi á bá gbé lọ sílẹ̀. Tó bá ti ń gbé lọ sílẹ̀, ìgbà èlèmí náà máa bẹ̀rẹ̀ wéré tèmi.
Baby. We used to talk about things that hurt us. Now all you talk about
Tí mo fi ń ba lò, apá mi ò ká ẹni tí mo nà tí mo tún làágùn, èmi ọkàn lára tún ro tó nílé inú fùfú ni.
Know you wanna fly. Please don't let
He's a caring man and we understand each other. He's a lovable man.
Tẹ́ bá kì í ṣe fún ọkọ yín, ẹ learn látọ̀dọ̀ Dunni Kogberegbe.
Ìrìn gbèrègbèrè tó mi rìn yìí kò máa tẹ́ mi lọ́rùn.
Ìgbéyàwó tó perfect, à ń pàṣẹ ara wa ni, and that's what marriage is all about.
Omidan, baby.
Ọkọ nìkan kọ́ ló nílé o, òun àtìyàwó ẹ̀ ló nílé.
Left, right and center. You want keep person.
Mo ní ẹ̀ kí la fẹ́ ṣe sí.
Keep watching Mr. and Mrs. Kogberegbe.
Ẹ máa wo Mr. and Mrs. Kogberegbe o.
A lọ síbi kankan.
We love you. Our family is your family.
Family.
And your family is our family. A jọ ń learn, a jọ ń learn bó ṣe ń lọ ní. Tá a bá kọ́ lọ́dọ̀ wa la máa sọ fẹ́yìn. Àwa náà máa ń wo nǹkan tẹ́yìn náà máa ń post lórí social media, àwa náà fi kọ́ ẹ̀yìn náà. Ilé gbogbo wa ò ní dàrú o. Ẹ̀ pé 50, ẹ̀ pé 100, kí ló máa tún pé? Ẹ jẹ́ wọn mọ́ o. Ẹ tolerate madam, táwọn madam náà ṣe kí ni?
Ẹ tolerate ara.
Ẹ má jà o.
Mr. and Mrs. Kogberegbe.
We say no to domestic violence.
Mirror, do you like yourself? Girl, no pointing fingers, 'cause you played yourself. Now, take your time, don't let your time take you. Make your money, don't let your money make you.
Má pa mí o. Má pa mí sẹ́. Ìyàwó ìyàwó.
Ṣìkẹ́mi àti Olúwàjùwọ̀n, ẹ mọ ọmọ ẹni tẹ́ ń ṣe o, ẹ má dojú tì mí o. Ṣe mọ̀ pé èmi bàbá yín mò ń ṣe nǹkan tó yẹ kí n ṣe. Guys, ẹ jẹ́ ọmọlúwàbí o, máa rẹ́rìn. Stop frowning your face. Ẹ fi mí lọ́kàn balẹ̀ o. Be a good kid. Be nice to your friends. Don't be mean to yours. Whatever you ask for something, I give you. Not all, because mi fẹ́ bá yín jẹ́. I only give you what you want and when you want it. Now it is now your turn to be a good kid out there. Ẹ má borúkọ ẹbí yìí jẹ́ o. Don't be rude to elders. Ẹ gbọ́ràn sáwọn àgbàlagbà lẹ́nu. Ilẹ̀ Yorùbá tá a ti wá, a kì í rí àgbà fín o. Mò ń sọ fún yín sí so that ẹ lè máa rántí. Be a good kid. Don't be rude to your elders. Don't be mean to your friends. Be a good girl. Be a good boy. Ẹ jẹ́ aṣojú ẹbí yìí lọ́nà tó dáa. Represent this family in a good way. Hey, people disappoint people. Òun náà ṣe sọ fún wa wípé apálára, sí after me, apálára.
Apálára.
Ìgúnpá niyè kan.
Ìgúnpá niyè kan.
Bí ayé bá ń fẹ́ ọ lónìí,
Bí ẹ fẹ́
tí o bá lówó lọ́wọ́, tí ayé ń fẹ́ ẹ lọ́la.
tí o bá Táyé fẹ́ lọ́la.
Ah, mo ti gbàgbé yìí tó kù. But the important part of that poem is that àtẹ́lẹwọ́ ẹni kì í tan ní jẹ. Say that: àtẹ́lẹwọ́ ẹni
Àtẹ́lẹwọ́ ẹni
kì í tan ní jẹ.
Kì í tán ní jẹ.
Yes, ìtumọ̀, your handwork will feed you.
Your handwork will not disappoint you. It is what you do with your hand that is yours. What if I don't give you anything in life? I've given you education. And what I'm giving you now, this encouragement, these words, they are so important than any other thing. Now, ẹ jókòó, let me tell you a story. You see, there is a story of this man who is very poor, very poor man. And his kids will be asking him, "Daddy, what are we going to eat? Kí la fẹ́ jẹ? Kí la fẹ́ mu?" The father will always say, "The Lord will provide." One day, they were in their house, nothing to eat. And a man was just walking, a rich man, and he threw a very big bag of money, dollars, into their cupboard. Big! And the kids picked the bag and said, "Daddy, come and somebody throw a big bag of money into our compound." And they opened it. Ìgbà tó ń ṣí, àwọn arí lẹ́tà ń bẹ̀. A rich man close to the house has been looking at the family, how respectful the kids are to their parents. Ó wá decide òun fẹ́ surprise wọn pé àwọn ọmọ dáadáa làwọn ọmọ yìí. Instead of giving it to them, ó fẹ́ kí ọ̀rọ̀ bàbá wọn tó ń sọ pé the Lord will provide yẹn, that the kids should believe that. Ó wá sọ́wọ́ yẹn sínú compound wọn. Wọ́n wá rí lẹ́tà ń bẹ̀ pé keep what you're doing, keep listening to your parents, the Lord will provide more billions of money. The Lord provided because the kids listen to their parents. So, the moral, do you want us to be rich?
Yes.
You want God to provide for us?
Yes.
Listen to your parents and we'll have more money. Are we on the same page? I love you guys. Don't say, "Daddy, what are you giving us?" So there is timetable for every gift. Oh. Are we on the same page? Yes. Shikemi, you're doing good. I saw your teacher when I came for the PTA. You're doing good. Proud of you. But soccer ló máa fi jẹun. You must play soccer. Yes, I want to be the father of another Ronaldo. You must play soccer. You must make money. You make money from England. Your teacher said you are good in class, you're on the average. But when there is time for social activity, the literary and debate, acting, you are always the best. I'm not going to discourage you. Àmọ́ bí tó ti fẹ́ jẹun Fúnkẹ́ Akíndélé, ibú owó ọmọ Monica, Genevieve, ah, ìyá gbogbo wọn, Ọmọtọ́ládé, oh God, owó ń bọ̀ ṣẹ̀kẹ̀rẹ̀. I want to sit down somewhere one day and watch you on screen. That's my daughter. And I will tell you, on every million you make, you must give me a percentage. I don't even need to ask. So, be serious in class. Be the best in class. And your interest in acting, yes. I'm going to enroll you in acting class because who knows? Yes, so that you can give me the best. I want to see you on screen now and say, "That is my Juwon." Yeah, that's my Juwon there. And there will be so many cameras taking your pictures, paparazzi. You will be the face of like the noodles, face of milk, face of Bournvita and all that. Face of everything. Wow. Like oh. Ah, so this cartoon, what is it all about? What is this cartoon all about?
About school.
Jabasco, liar. This one is it not Dora àbí kí ni wọ́n ń pè é?
Not Dora.
What's this?
Not high school.
High school. Me, I don't know all this cartoon.
Middle school.
This, ah, oh God. Do you know Superman? Superman.
Yes.
Ah, no, Superman kọ́ làwọn ń kà ń gbà yẹn o. Do you know ìtàn Ìjàpá? Ìjàpá àti Ọ̀kẹ́rẹ́. Ah, àsìnbùnmi ni mo jẹ jó mi jó, àwọn ló ń jọ ọjà jó mi jó, ẹ̀gbà mi, ah, ẹ ti mí so. Jayé tọ̀nà tó ń tàn tó tutù tó sì dára, má dúró dọjọ́ ọ̀la, àkókò súré tètè, ẹ mọ̀ yẹn. Wherever you go, go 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 go, you know that. Ah, you guys are missing o. Lábẹ́ igi òrombó, ah, òrombó, níbẹ̀ la gbé ṣeré wa. You know that. Inú wa dùn, wá dùn, wá dùn. That's the beauty of the song. Ara wáyà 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 lábẹ́, ah, bó ṣe dojúrú kò lè yẹ èèyàn, má worry. A máa wo ilé ìtẹ̀yìn ọ̀rẹ́ ká wo yìí náà yóò tiẹ̀ nítumọ̀, òyìnbó tó pọ̀ jù.
Jésù délé ni.
Jésù kọ́, ó fine.
Ẹ̀yin náà lẹni Jésù wà.
Ó fine lẹ́nu. Ó fine.
Are you guys done eating? Are you sure?
Ẹ ti run jẹ. Ẹ ti sáré run jẹ.
Look at this.
If you do this, I will do the same thing.
Come, Jerry.
No? Won't you use your comb to help me do all this?
So when are you going to barb your hair?
Down. You do it down. Very good.
Tomorrow?
Gently, gently.
You don't want to keep it again.
Gently. Thank you. Alọ́mọ ní oyá yìí.
You don't want to keep it.
I love you more than your mommy. Sorry, I love you.
So you want it low? Are you sure?
Actually,
You don't want this style again? Okay, when is that is going to salon? You will go with him, okay?
Daddy náà ni, ìbọn mú inú ṣe mú lọ fún ara ẹ̀.
Wábi wábi wábi, èyí tẹ́ ṣe tó irun tó ti ń tú látànà òun ló sọ wá jókòó síbẹ̀.
Lọ́mọ nǹkan tó ti tó ti ń kùn mí.
As if pé she's the only one eating in this house. Ah! Mi ò mẹ́ni tó fẹ́ fi jọ.
At least, a fi jọ mọ́mì mi.
Ó ṣe tí o bá tẹ̀ fẹ́ jọ ìyá èèyàn, èèyàn máa jọ níwọ̀nba.
Ó bá lé ni. Ẹni sùúrù, tá ló sọ pé ẹ̀mí tó fẹ́ fi Johnson, ẹ̀ rẹ́kẹ̀ẹ́.
Sit on the floor jọ. Tí o bá fẹ́ jọ mọ́mí èèyàn, èèyàn máa jọ níwọ̀nba. Everything. Àfẹ́jọ́ nìkan ni ó fi jọ mí.
Ẹ máa wà okay.
Torí
But I'm very sure you guys, you enjoy your food, abi? Ṣèbó dùn, ó dùn dáadáa. Ẹ dẹ̀ like ẹ. Your mommy is a good cook. Mommy yìí mọ̀ oúnjẹ sè.
à ń gbìyànjú.
Daddy, Daddy, when are you going to cook for us? You have never cooked for us.
Ló bá tán.
Mi ò gbọ́. Say it again.
Daddy, when are you going to cook for us? You have never cooked for us.
Èmi cook for you.
Yes.
Who told you I know how to cook?
Mommy.
You know I told you, he's a good cook.
See, there is no way. Let me see her face. There is no way I want to cook for you guys. Tí màá tún ṣe máa fún yín ní nǹkan tí mò ń fún yín. You know I have to make money. I have to buy you this, buy you that. In fact, your mommy is taking all my money.
Bẹ́ẹ̀ náà ni.
After a whole lot of hustling, your mommy takes all my money.
Èmi.
Agídí gan ló fi ń fún mi ní ìdá mẹ́wàá ń bẹ̀. Oh, get. So, ayé àti sóúnjẹ ò lè yọ. Because tí má ti ń ṣẹ̀tọ́ mi, tí mò ń mú nǹkan tó yẹ kí n fún yín wá, tí mò ń fún yín everything. Ah, ah. I'm doing my job now. Besides, I'm your father, not your daddy.
Is father and daddy not the same thing?
Ah, they are not the same thing. Kò lè yé ẹ, màá jẹ́ kó yé ẹ. Daddy is that man that only brings money and don't care bẹ́ẹ̀ ṣe ń ṣeré páńlé, bẹ́ẹ̀ ṣe ń kò bá yín jáde rí. That is a daddy. He only provides money. But your father, I bring money and I'm at home. I play with you guys. I take you for lunch. I take you to anywhere you want to go. Hey, that is a father.
So, daddy only.
So guys, we're gonna pick a day that I'll cook for you.
Adómi sí vroom.
Maybe one day I'm going nowhere.
Today.
Ah, not today. Oh. I can't cook today. If I want to cook for you today,
Daddy, please.
Daddy, please.
Daddy, please.
ń gbọ́, má join àwọn obìnrin kí ló ń ṣe ẹ́ náà.
Daddy, please. Daddy, please.
Ah ah, má ṣèbàjẹ́ náà.
Daddy.
Má join àwọn obìnrin.
Daddy. You are not talking. He won't cook for you. You better say something now.
Tomorrow.
Wàá ṣeré ọmọ mi.
Tomorrow or today?
High five.
Today!
You are talking. Now you are talking.
You know what?
What do you say? Today? You should cook for us today. What is wrong with this?
Ó ń ronú sí.
No.
Má worry. Jẹ́ ká respect obìnrin, we respect the women. I'm gonna surprise you guys.
You don't want him to cook.
I'll cook only noodles.
You will drink garri. Don't worry.
No, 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 no.
Noodles.
I don't want noodles.
What do you want?
I want fried rice and
What about you?
chicken.
Yeah, that's my boy. I know you love chicken.
Fried rice and chicken.
Pepper chicken.
No problem, I will make it.
Tell him pepper chicken.
But it won't be ready until 11 p.m.
We don't mind.
You don't mind?
Wow.
Yes.
Okay, because I will fried rice, abi. I have to watch YouTube to get that one.
Yes.
Okay.
Yes, but chicken, yeah, kéré gan.
That's a lie.
Live chicken or frozen chicken?
Frozen chicken.
You ńkọ́?
Live chicken.
That's my boy.
Live chicken. Live chicken.
Ó mọ̀ pé live chicken yẹn gangan ló ń dùn jù.
Gangan ló ń máa tàn wọ́n sí mi. Ṣé o gbọ́? Ákèmí àti ẹnìkan tó bá ti dàgbà. Kò sí wàhálà, màá bá yín sè é.
So we are waiting.
Now, we're waiting.
We are salivating already. Yeah.
Olúwa má dojú tì mí o. Jẹ́ kó bọ́ sí mi lọ́wọ́ o.
Àmì.
Bàbá ti dà sómi. Tẹ́ bá ti gbọ́ ta sánsán, mo bí ti tẹ̀yìn wọ̀gbẹ́ lẹ́nu nìyẹn o. Ẹ ti ṣèbàjẹ́ nìyẹn o.
Ah, ṣe.
Yeah.
Wow. Thank you, darling. That's why I love you.
Your father is coming.
You see, that's you guys lucky. So we have to plan what we are going to give him as a Father's Day gift. Okay? You know, you already know.
We already know.
Okay.
It's on me.
Where are you guys going?
Oh, you already started plan. Really? What is this? A surprise? Wow, who helped you to do all this? You did it yourself?
Both of us.
Wow, I love this. But this one we have to plan this very well. It's going to be a surprise, okay? So we are not going to tell him anything. Ṣé ti gbọ́, a máa plan it. But tí o bá ti sí nílé láàárọ̀ ọ̀la, we plan how we are going to present it to him, okay? But this place, if we see it too, we have to hide it very well.
I think I know the place.
You know where to hide it?
Come.
Okay, don't let him see it. But this place we are keeping it is plain side, ó máa rí. So ẹ lọ hide there, okay? Don't let him see you o. Ṣé láwọn ọmọ tá à ń bí ń sin gan? Bí o tiẹ̀ mọ̀ pé wọ́n ní plan tiwọn. Okay, good. Aha. Wow, so smart. So wọ́n ti ní plan tiwọn fún Father's Day. He deserves a gift too. A lot of gifts kan pàápàá. Tọkùnrin bá ṣe dáadáa, èèyàn máa sọ. Tí ò bá ṣe dáadáa, a máa tún sọ náà ni. But eléyìí, I'm a lucky woman. I'm blushing. Láńre, ṣé kí wọ́n help ẹ?
Ó dára ká máa celebrate Father's Day, nítorí bí àwọn ìyá ṣe wà pàtàkì, àṣejẹ́ ìyá ṣe jẹ́ pàtàkì nínú ilé náà làwọn bàbá náà jẹ́ pàtàkì. Ó tún máa ń jẹ́ kí ìrẹ́pọ̀ kó wà nínú ilé. Ó máa jẹ́ kí àwọn ọmọ kan rí bàbá wọn bíi pé àwọn náà jẹ́ nǹkan iyebíye, nítorí tí kò bá sí bàbá, kò lè sí ìyá. Tí ò bá dẹ̀ sí ìyá, kò sí bàbá náà. So ìrẹ́pọ̀ yẹn ó máa jẹ́ kí àwọn ọmọ yẹn gan ní àǹfààní gan, nítorí ọ̀pọ̀lọpọ̀ ọmọ ni ò tiẹ̀ mọ bá ṣe máa appreciate bàbá kan. Ṣùgbọ́n anytime tí wọ́n bá ti ń ṣe Father's Day, ó máa come to remembrance àwọn ọmọ yẹn pé okay, ó yẹ kí n celebrate daddy mi. Like me, mo ṣì ní bàbá, mo dẹ̀ máa celebrate daddy mi every year.
Ó yẹ kí a máa ṣe ayẹyẹ ọjọ́ ìbí àwọn bàbá bí a ti ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí fún àwọn ìyá, torí pé àwọn méjèèjì náà ló yẹ kí wọ́n jọ jẹun ọmọ. Tá bá wo ayé òde ìsìn, a rí pé àwọn obìnrin ló ń gbádùn jù. A ò dẹ̀ mọ ìdí, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àǹfààní tí mo rí gbà lénìí ni pé láti sọ fún gbogbo ọmọ Nàìjíríà pé ẹ̀yin ọmọ ìsìn, ohun tí ẹ bá ti ṣe fún àwọn ìyá yín, ẹ ṣe bẹ́ẹ̀ fún àwọn bàbá.
Can you imagine? Bí tí mo fi wọlé, wọn ò mọ̀. Mo tún wọlé, wọn ti ẹ̀rí tèmi rò. And it's Father's Day. Kọ́ má tiẹ̀ lè pọ́n mi lé, kọ́ má tiẹ̀ lè fi. Mo ti check fóònù mi pa ẹ̀wòrán sókàn mi rèé. Òun rèé. Ìyàwó ẹ̀ ti fi ṣe DP látàárọ̀, Happy Father's Day. Post wọn pọ̀ ní àwọn ọmọ ẹ̀ ló tún, àwọn ọmọ status àwọn ẹ̀ tún change. Ìyàwó mi ò tiẹ̀ change status, kò tiẹ̀ change kankan, kò tiẹ̀ sọ kankan. Bẹ́ẹ̀ mo ń wo fóònù méjèèjì, àbórí kejì ló kọ́ sí ni, kò bá kankan dé, kò tiẹ̀ rí tèmi rò. I don't know why men are not appreciated. Okay, mother's love, well, lè fi wé kankan. How about father's sacrifice? A máa forí ṣe, a máa fọrùn ṣe ká lè mówó wálé, síbẹ̀ wọn ò rí tiwa rò. Ẹlẹ́dàá wá dá o, kò sí wàhálà ń bẹ́ẹ̀. Bá a lọ patí náà, wọ́n fẹ́ kọ mọ́mí o, apẹ́láyé náà fẹ́ kọ dádì nǹkan káwa tètè kú. Wọ́n á kọ "Sweet mother, I no go forget you." Bàbá ò kí ń rántí yín ni, àwọn oníṣèyàn. Ẹlẹ́dàá wa dà. Yorùbá dẹ̀ ló gbà yín láàyè nígbà tẹ́ ti ní pé ìyá ni wúrà, bàbá ni jígí, mirror ni àwa, ẹ̀yin gold, wúrà. Ok, tẹ́ ṣe ń ṣe wá ṣe ń ṣe fàlàfàlà fún wa nìyẹn. Ọmọ àti ẹ̀kọ́ kan pa wa. You see, you see, wọ́n á fi jọ wọ́n ní ṣe this past 11. Èyí tó kó bá mi, Father's Day, yẹ kí NEPA mú lọ́lọ́ ní Father's Day. Kò yẹ kán fi nọ́lẹ̀ ni. Ọlọ́pàá pẹ́ pé mo ní inverter, eléyìí náà ò bá tún kú. On ní Father's Day, ó yẹ kán múná lọ. Ẹ wo, what a wonderful day. Àbókí ẹ̀tàn jẹ́ ni o, torí ọ̀rọ̀ yóò fẹ́ yé wa báyìí o. On ní Father's Day wọ́n múná lọ, tó yẹ kán múná lọ. Léyìí dẹ̀ ní pẹ́ kún sí. Ẹ̀yin wà nulẹ̀.
Happy Father's Day.
Ọlọ́run máa yọ yín o. Oh God, ẹ wá, aṣọ mi lẹ tún wọ̀. Ẹ̀yin wọ aṣọ dádì.
Yes, to show you that we all love you.
Yeah.
You are a responsible dad.
Responsible father.
Okay, responsible father.
Father, wá ṣe rí.
Ó tún fakọ sí. Oya, present your gift to your daddy.
Thank you. Eléyìí fúyẹ́, mo mọ̀ nǹkan tó wà bẹ́ẹ̀. Ah, eléyìí wúwo. Ọmọ mi leléyìí, tiẹ̀ tiẹ̀ ló máa ń tóbi.
Wọ́n ní this is for mommy, ẹ gbọ́ yẹn.
Ẹ̀yin lẹ ṣe léyìí? Oh, really?
Ẹ̀yin ò lè gbọ́ yẹn. Ẹ máa mi yé yẹn, ẹ máa mi yé yẹn.
Mo rò pé kí ilẹ̀ ti fẹ́ fún mi tì í. Ìsàlẹ̀ náà ló fẹ́ fún mi.
Ẹ wá gbà ń sálẹ̀.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Aha, now you are talking. Thank you there. Aha, wọn náà wàá gbá tiẹ̀, come and sit down here.
Tell your daddy Okay.
Wàá jókòó sí ọmọ daddy nù wọ̀. Ẹ̀hẹ́n. Aha. Aṣọ yìí ṣe wá fit yìí báyìí. Ẹ̀yin wọṣọ daddy.
Àbí o.
Ẹ wá so Mother's Day báyìí, a fẹ́ wọ gbogbo pátá yín nìyẹn o.
Àti bra.
Àti bra yín.
Àti bra.
Ah, that's nice. I appreciate this. Yes?
I love you because you provide shelter.
Wàá ṣeré, jẹ́ kán gbọ́.
Number two.
Bẹ́ẹ̀ ni.
You take us to vacation. Number three, you pay up our school fees.
Wàá ṣeré.
Number four, you pay up our NEPA bill.
Bẹ́ẹ̀ ni, bàbá sọ́wọ́n amúná lọ, continue.
Number
Mò ń ra toy fún ẹ náà, kí ló ń ṣe ẹ́? Ah, ah. Gbogbo goody goody ṣíṣì tí mò ń rà ẹ́.
Number five, you bring us clothes that we cannot show our nakedness.
Ẹ tí ẹ gbọ́dọ̀ ṣú ẹ, ó léwu. Continue, ó ti tán? Yeah, that's five. Thank you, I appreciate that. Àlàyé àfà. Ọmọ gbàgbé, mo ra soccer shoe, mo ra soccer boot fún ẹ yẹn gan, kò síbẹ̀. I bought you your soccer boot now.
Take you to salon.
Ẹ má sọ̀rọ̀ sí lẹ́nu. Àmọ́ olóyè kò gbogbo, ẹ má sọ̀rọ̀ sí lẹ́nu.
You want to say something?
Take me to salon to barb my hair.
Ah, ọ̀tọ̀ dẹ̀ ni, èmi máa ń mú ẹ lọ salon lóòótọ́ tí màá lọ ń gẹrun fún ẹ. Ah, that's nice.
You always
To defend his family.
Say if you don't say it.
Defend your family.
Ah, yes, I defend my family. Orí mi ń wú.
And no matter what, we love you.
Ah, I love you too.
He said no matter what.
No matter what, yẹn gan ni mo gbọ́.
Tó bá pariwo, tó bá kúnra mọ́ wọn, they love you.
Ìyẹn kọ́ ló mean. Ó mean pé bó tilẹ̀ wù kó rí. Kò mean when you pariwo, bó tilẹ̀ wù kó rí. Lábẹ́ bó ti wù kó rí àti lábẹ́ bó ti gbà.
Wọ́n ti gbà.
Yes, I love you guys too.
Thank you.
Ẹ̀rù ti bà mí.
Happy Father's Day.
Ó ṣe díà. Wọn àwọn èèyàn ń change DP. Mo ní kí ló dé?
Àwọn ọmọ máa change. Nǹkan táwa fẹ́ rí lé, a fẹ́ show the whole world.
Ó ga jù.
Nǹkan tí ó fake, a fẹ́ show the real thing.
The real thing. Ó ṣe Yes, now it's a wonderful Father's Day.
That's what we are doing. Yes.
Ah, ẹ̀rù ti bà mí gbá.
Yes.
I'm still a father.
So from all of us, Kogberegbe's family, we are saying happy Father's Day.
Yes. Happy Father's Day.
To all the fathers out there.
Responsible ones.
Responsible ones.
Èmi dẹ̀ rẹ̀. Mo Yes, wàá ṣe.
Oh yeah, over rẹ̀ ni ẹ́. I'm not
Ẹ kọ date nílẹ̀ o. Ó ní mo over responsible. Ẹ má tún yí padà o.
Àníyí.
Wow, now I'm impressed. Màá wá jọ yín lójú lálẹ́ yìí.
Oh yeah, hey. Ṣàfẹ́jọ́ ṣàkóso.
Màá wọ kitchen
Are we dancing for daddy?
Yes.
Are we dancing?
You want to dance for me?
Okay, let's dance.
Ó tún bá Ó tún bá presentation dé.
Let's dance for daddy. Oh yeah, let's dance for daddy. Yeah. Who is dancing for? Yeah, let's go now.
I'm dancing.
Oh yeah, let's have it.
I can your
Wàá ṣeré.
Wàá ṣeré, that's my girl.
Wàá ṣeré. Àyíbá.
Oh, that's my baby.
Wàá máa ṣubú.
What about you?
Wàá ṣeré.
Are you not going to dance?
Aláyé kí ni ọ̀fẹ́
Oya, gbé body.
Ọmọ ni ẹ gbà.
That's my
Òun ni ẹ. Òun ni ẹ o.
Show him.
Lẹ́kọ̀ọ́ ni ẹ o. A ní mi ò bímọ
Mo bímọ ẹ̀jẹ̀. Mo bímọ ẹ̀jẹ̀.
Ìwọ náà try. Ìwọ náà try, wàá ṣe lọ́mọ yìí. Ẹ̀hẹ́n. Father's Day bó ṣe yẹ kó rí nìyẹn.
Yes. Yes.
Ah, now you have presented yours. Your mother will now go and present hers for me upstairs. Yes.
I present it here.
No, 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 no.
Yes.
Yes, if I present here.
I've already presented mine.
Ah, àwọn kan àwọn afẹ́, àwọn ọmọ yẹn tó wá fẹ́ presentation sí.
Also have presentation.
Ẹ wàá jó tiẹ̀ lókè.
No, later then.
No, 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 kò lè yé wọ.
He doesn't want me to dance.
There's a special dance you used to dance for me, only for your daddies only. Yes.
No, see it.
Ah, you can't see it. It's for adults.
Yeah.
Only adults can see that dance. Sit down. Ah, ah, Ọlọ́run ní jẹ́ o tí ì rí sí. You want to see it, báwo? Ah, that's nice. Inú mi dùn. Thank you so much. Now, tẹ́ bá ń kún àwọn ọkọ yín lé bẹ́ẹ̀ yẹn, tẹ́ ẹ bá ti ẹ̀rí tiwa rò ní gbogbo ọjọ́ on the Father's Day, ẹ dùn wá nínú. Make us feel important. Make us feel we are part of this family. Inú wa dùn.
Àwọn ìwà tá à ń wù tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tí ò bá dánú tí wọ́n náà tẹ̀lé wá, àwọn yẹn dẹ̀ ṣe dáadáa fún mi jọ Father's Day. Tí wàá lẹ́kọ̀ọ́ tó ń ṣe Mother's Day, màá náà jọ ẹ́ lójú o. Màá jọ ẹ́ lójú gan.
I can't wait.
Ṣe rí ẹ̀yin Mother's Day?
Ọpẹ́ mẹ́ta la máa ń ṣe nìyẹn.
Ẹ ti bà gbogbo ẹ̀ jẹ́. Wọ́n lè ṣe Father's Day London, Father's Day America, Father's Day Nigeria. Ẹ tún ti ń ṣe Black Friday gan Nigeria.
Bẹ́ẹ̀ni, gbogbo ẹ̀ la ń ṣe.
What is black about Nigeria? Kò sí wàhálà. Ẹ̀yin, don't worry, Children's Day, Disney World lẹ́ ń lọ. It's a done. Yeah, bring you out to Disney World.
That's a promise.
You wanna go?
Daddy, we're going to Florida.
No, if you don't like, you can go to Olumoroko.
Olumoroko.
You don't want Olumoroko? Okay, no wahala. We'll go to Disney World. Ìwọ máa jọ̀wọ́ lójú.
But can we go to Paris?
Paris. Wow, ọmọ ìmọ̀ nǹkan tó
Ọmọ yìí tí ń wo tí ń wo TV jù. Mo ń dájọ́ Paris lọ́wọ́.
Ẹ wo, ẹ jẹ́ kémi lọ bomi wá.
Tí n bá ti dájọ́ ẹ̀ tán, ah, sọ
We are going to eat, right?
To New York.
That special delicacy. Yes, that I prepare for Daddy.
Yes. Oh yeah.
Let me go and set the table.
Go and help mommy. Go and help mommy to set the table.
Let's go.
Help mommy. Ah, ẹ wọṣọ mi.
Okay, we are keeping this. He's taking it by himself. It's his gift.
Ẹ wọṣọ.
We are not helping him.
Ah, that's nice. Má sọ pé aṣọ yẹn fit ẹ kó fẹ́ mú ọ.
Ah, mo ti ń wo náà, mo ti ń wo.
Mo fẹ́ ṣe rẹ́gí o.
Ó ṣe rẹ́gí lórí jeans.
Máa máa ronú sí i.
I thought it was your own.
Ọlọ́run jọ yín, I would have disowned you, all of you. Ah.
Ó dáa ká máa celebrate àwọn bàbá náà bá ṣe ń celebrate àwọn ìyá, torí àwọn méjèèjì àwọn ló bí wa, àwọn méjèèjì ló yẹ kó jẹun ọmọ. Kò jẹ́ kẹ́nìkan jẹ kéèyàn kan má jẹ. Àǹfààní tẹ fún mi láti sọ̀rọ̀ lénìí, èmi náà sọ pé ó dáa ká máa celebrate àwọn bàbá.
Ó dáa ká máa celebrate Father Day nítorí pé kí ni a lè mú ìrẹ́pọ̀ wá nínú ilé, pàápàá láàrin bàbá sí ìyá, ìrẹ́pọ̀ á lè wà. Nídìí èyí, ó dáa ká máa celebrate Father Day.
Happy Father's Day to most, I mean, responsible men out there. Ẹ̀yin obìnrin, kò sí àṣemá náà ọkùnrin kan mẹ́rin tó jẹ́ pé they can go above and beyond, I mean, ready to go above and beyond for their family. When you are lucky to marry to that kind of man, please and please appreciate him. Kò ṣe gbogbo náà ni ẹ gbogbo obìnrin nìkan náà, gbogbo ọkùnrin kọ́ nìkan náà. Àwọn kan ready, no matter what, wọ́n máa wá bẹ́ẹ̀ for their family. Tó bá bárú ọkùnrin bẹ́ẹ̀ pàdé, always appreciate. Don't wait till Father's Day. Learn how to say thank you too. Once in a while, I just want to say thank you. For what? For taking care of us. So ẹ máa àwọn tó bá dẹ̀ kú díẹ̀ káàtó, àwọn tó bá dẹ̀ kú wọ́n struggle náà to meet up the needs, ẹ appreciate wọn. Gbogbo àná kan ni a máa gbé mansion, gbogbo akọ́ la máa gbé Lẹ́kí, gbogbo akọ́ la máa gbé VI, but tẹ́ bá dẹ̀ tó ń struggle to take care of the family, please ẹ appreciate. And ẹ̀yin obìnrin tẹ́ ń ṣe iṣẹ́ ọkùnrin, happy Father's Day to you too. On behalf of Kogberegbe's family, we are saying happy,
Àwa nìyẹn o. Happy Father's Day
to responsible
married men or responsible men
men out there.
Happy Father's Day.
Bye bye.
Bye bye.
For inside marriage, oh, love and honor your better half. Respect and trust each other, oh. No let nobody distract you. For inside marriage, oh, love and honor your better half. Respect and trust each other, oh. No let nobody distract you. For inside marriage, oh, love and honor your better half. Respect and trust each other. No let nobody distract you. For inside marriage, oh, love and honor your better half. Respect and trust each other. No let nobody distract you. For inside marriage, oh, love and honor your better half. Respect and trust each other. No let nobody distract you. For inside marriage, oh, love and honor your better half. Respect and trust each other. No let nobody distract you.